Bismillahi Rahmani Rahim. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Eléyìí ni Dárìsù 19 níbi Sharhu Nahwil Wadih tí mawdu rẹ̀ jẹ́ Anwa'ul Bina, tó sì dédé 11 Dhul-Qa'dah 1441 Hijra, tó sì dédé 2 June 2 July 2020. Anwa'ul Bina ń bẹ nínú àwọn nígbà tá a ti mọ̀ pé a láwọn gbólóhùn kan tó máa jẹ́ mabni, mabniya, a sì láwọn kan tó máa jẹ́ mu'raba. Ní tí wọ́n ń bẹ nínú wọn, àwọn èyí tó yẹ pé mabni ala sukun ni wọ́n, ń bẹ nínú wọn tó yẹ pé mabni ala fath ni wọ́n, ń bẹ nínú wọn tó yẹ pé mabni ala dumma ni wọ́n, ń bẹ nínú wọn tó yẹ pé mabni ala kasr. Gbogbo àwọn kinní yìí òun la máa ní dárísù yìí ló máa dá lé lérí. Àpèjúwe alákọ̀ọ́kọ́, kam jawadan fil maidan, ẹṣin mélòó ní ń bẹ níbi field, níbi ọgbà. Àpèjúwe ẹlẹ́ẹ̀kejì, bikam ishtaraita sa'atak, èló lo ra aago rẹ. Àpèjúwe ẹlẹ́ẹ̀kẹta, kam ta'idu wala tafi, mélòó mélòó ìgbà tó ṣe pé wàá ṣàdéhùn tó sì ní síkà rẹ̀. Àpèjúwe ẹlẹ́ẹ̀kẹrin, i'tadala al-jaw, ojú ọjọ́ ṣe dédé. Àpèjúwe ẹlẹ́ẹ̀karùn-ún, hal i'tadala al-jaw, ǹjẹ́ ojú ọjọ́ ṣe dédé, só má sódà. Ẹlẹ́ẹ̀kẹfà, al-jawu qad i'tadal. Ẹlẹ́ẹ̀keje, qif, dúró, haythu anta, níbi tó bá wà. Ẹlẹ́ẹ̀kẹjọ, sir, rìn lọ sí ila haythu shi'ta, níbi tó bá fẹ́. Ẹlẹ́ẹ̀kẹsàn-án, tuqimu haythu yatibul hawa, dúró síbi tí atẹ́gùn tó bá ti dáa. Ẹlẹ́ẹ̀kẹwàá, kana amsi shadidal har, àná òòrùn mú gan lánàá. Ẹlẹ́ẹ̀kọkànlá, zuritul ahram ams, mo visit pyramid lánàá. Àwọn ahram yìí mẹ́ta ni wọ́n, wọ́n wà ní Giza ní Egypt níyà yìí. Òun ni àwọn ilé kan tó ga púpọ̀ tó ṣe pé àwọn Fara'in tí wọ́n mọ wọ́n, tí sì ń bẹ dìsín. Ẹlẹ́ẹ̀kejìlá, dhahabtu amsi ila al-qal'a, mo lọ lánàá síbi qal'a, àwọn ilé kan tó ṣe pé àwọn ọba jọ́hun tí wọ́n kọ́ kalẹ̀ ni wọ́n ń pè ní qal'a. Òun ni wọ́n ń pè ní èdè èbó ní castle, wọ́n dẹ̀ tún máa ń pè ní fort. Àlàyé: علمنا مما تقدم أن المبني هو ما يلازم آخره حالة واحدة في جميع التراكيب. A ti mọ̀ síwájú pé n tá a pè ní mabni òun lèyí tó ṣe pé ìṣesí ìgbẹ̀yìn rẹ̀ ó dún ní mọ́ ìṣesí kan ní gbogbo ibi tó bá wà, bó bá wà níbẹ̀rẹ̀ àbí láàrin àbí níparí. ونريد هنا أن نعرف الأحوال التي تلازم أواخر المبنيات. Wọ́n ní níyà yìí a wá fẹ́ mọ àwọn àṣesí tí gbẹ̀yìn yẹn, àwọn ọ̀nà mélòó nìgbẹ̀yìn yẹn ní máa ń gbà wá. Gbólóhùn tá bá wá ní gbólóhùn kam wa'tadala wa haythu wa amsi fil amthilati sabiqa kulluha mabniyatun li'anna awakhiraha tulazimu ahwalan la tataghayyaru mahma taghayyarat at-tarakib. Tá a bá wo gbẹ̀yìn àwọn gbólóhùn tá a kà kalẹ̀ yìí, á rí i pé ìgbẹ̀yìn wọn ó dún ní mọ́ ìṣesí kan tó ṣe pé kò yàtọ̀ rárá. Ìgbẹ̀yìn kam yulazimu sukun, ó dún ní mọ́ sukun ní gbogbo ibi tó wà ní. Wa min ajli dhalika yuqalu innaha mabniyatun ala sukun, á máa fi pe kam níbi ìrọ́bù rẹ̀ pé mabniyatun ala sukun. Bákan náà i'tadala, ìgbẹ̀yìn rẹ̀ ó jẹ́ fatha, yóò máa á máa pè ní mabniyatun ala al-fath. Gbólóhùn haythu yulazimu dumma wa min ajli dhalika yuqalu innaha mabniyatun ala dumm. Dọ́mà ló dún ní mọ́, á máa pè wọ́n ní mabniyatun ala dumm. Gbólóhùn ams òun dún ní mọ́ kasra, á sì máa pè ní mabniyatun ala kasr. وإذا بحثنا في أواخر الكلمات المبنية لم نجد في أواخر الكلمات المبنية لم نجد حالا أخرى غير هذه الحالات الأربع. Tá a bá ṣèwádìí sí gbẹ̀yìn gbogbo àwọn gbólóhùn tá à ń pè ní mabni yìí, á rí i pé ìṣesí wọn ọ̀kan náà, wọn ò ju mẹ́rin yìí lọ, nínú kó jẹ́ mabniyun ala al-fath àbí dọ́mà àbí kasr àbí sukun. وليست هناك قواعد خاصة تعرف بها أحوال أواخر الكلمات المبنية، وإنما المدار في ذلك على النقل من كتب اللغة الموثوق بها. Wọ́n ní kò wá sí àwọn rules kan tá a fi máa mọ ìgbẹ̀yìn àwọn kẹ́límà tó bá jẹ́ mabniya tayọ pé bí wọ́n bá bá a bá ṣe ń rí mọ níbi àwọn tírà èdè tó ṣe pé tó wà authentic, tí ó wà trustable, ní ibẹ̀ láti máa mọ àwọn gbólóhùn tó ṣe pé ìgbẹ̀yìn wọn ó jẹ́ mabni báyìí. Kọ́ídà 29 ni pé Al-ahwalu allati tulazimu awakhira al-kalimati al-mabniyati arba'a. Ìṣesí tí ó tí ìgbẹ̀yìn àwọn gbólóhùn mabniya tí ó máa wà, ìṣesí mẹ́rin náà ni nínú kó jẹ́ sukun àbí fath àbí dam àbí kasr. Wa tusamma anwa' al-bina, eléyìí ni wọ́n ń pè ní anwa'ul bina. Kọ́ídà 30 ni pé al-kalimatu allati yulazimu awakhiruha as-sukun aw al-fath aw ad-dam aw al-kasr. Àwọn gbólóhùn tó ṣe pé ìgbẹ̀yìn wọn tí wọ́n ń dún ní mọ́ sukun àbí fath àbí dam àbí kasr, òun ni wọ́n ń pè ní mabniyatun ala sukun àbí mabniyatun ala al-fath àbí mabniyatun ala dam àbí mabniyatun ala al-kasr. Ìbéèrè ní: عين في الجمل الآتية الكلمات المبنية على السكون والمبنية على الفتح والمبنية على الضم والمبنية على الكسر. Wọ́n ní ká ṣàlàyé níbi àwọn sentences tó ń bọ̀ yìí àwọn gbólóhùn tó ṣe pé ìgbẹ̀yìn wọn a mọ́ lérí sukun àti èyí tá a mọ́ lérí fath àti èyí tá a mọ́ lérí dọ́mà àti èyí tá a mọ́ lérí kasr. Ìbéèrè àkọ́kọ́: la yastati'u al-insanu an ya'isha munfarida. Ọmọ ènìyàn ò lè dá sẹ̀mí lóhun nìkan. Tá a bá wo gbólóhùn an mabni ala sukun ni, torí pé kò sígbà tí yóò máa gba fatiha àbí tí ó máa gba dọ́mà àbí tí ó máa gba kasr sukun, ìgbẹ̀yìn rẹ̀ ó máa dún ní mọ́ ní gbogbo ìgbà. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì: istaraha al-maridu wa nama nawman hadiya. Aláàárẹ̀ sinmi, ó sì sùn ní oorun tó gbádùn rẹ̀. Tá a bá wo tó jẹ́ mabni ala mabni níyà yìí, òun ni gbólóhùn istaraha àti nama, fíìlù mádì làwọn méjèèjì tá a dẹ̀ ti gbọ́ níbi dárìsù yìí tó lọ pé fíìlù mádì ni yóò máa jẹ́ mabni. So mabni ala al-fathi ni istaraha àti nama. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta: idha zara al-insanu maridan wajaba an yaj'ala ziyarata qasira. Tí èèyàn bá lọ bẹ aláàárẹ̀ wò, ó gbọ́dọ̀ jẹ́ kó ṣe pé bíbẹ̀ rẹ̀ wò kó jẹ́ pé kásìkò rẹ̀ má gùn jù dípò tí ó fi wá ní aláàárẹ̀ la. Gbólóhùn idha ó jẹ́ mabni ala sukun, zara mabni ala al-fath, wajaba mabni ala al-fath, an mabniyu ala sukun. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin: nahnu nuhibbul watan wa na'malu ala raf'i shanil bilad. Àwa nífẹ̀ẹ́ ìlú, a sì ń ṣiṣẹ́ lérí bí a ṣe gbé nǹkan ìlú ga. So nahanu dọ̀míìrù ni tó sì jẹ́ mabni ala dam, ala harfu ni tó sì ta sì ti gbọ́ tẹ́lẹ̀ pé ala ń tiẹ̀ ó máa jẹ́ mabni da'ima, so mabni ala sukun ni òun náà. Wallahu a'lam. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.